Yorùbá ló ní ẹni tó tọwọ́ bepo tó wá ń pariwo ẹ gbà mí, ẹ gbà mí, òun ló mọ bó ṣe rí lára o. Ẹ̀yin èèyàn mi, ìyá Naomi, ìgbà tí mo rí kinní, omijé sọ lójú mi, torí pé Yorùbá jọ ní gbogbo wa, ẹbí kan náà ni wá. Orúkọ àti ìpínlẹ̀ níbi tá a ti yàn ló ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Tó bá jẹ́ pé Yorùbá ti jọ rẹ́pọ̀ tipẹ́tipẹ́, kò ní sí ìdààmú, kò ní sí ìfòòró tó ń dé bá ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ àti gbogbo àwọn orísun kọ̀ọ̀kan, kò ní sí. Kélédùmarè kó ṣàánú wa. Màmá, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ìràwọ̀ kan wà tó jẹ́ pé wọn ò lè dágbé àyàfi tí wọ́n bá wà ní abẹ́ òrùlé ibòji? Ó máa ń ṣẹlẹ̀ lọ́kùnrin, ó dẹ̀ máa ń ṣẹlẹ̀ lóbìnrin tó jẹ́ pé tí wọ́n bá dágbé, nǹkan á máa le sí fún wọn ni. Ṣé wá rí olórí Naomi? Ṣé mo fẹ́ bi yín léèrè question kan, ṣé ó lè padà sílé ọkọ ẹ̀ mọ́ ṣá? Ṣáwọn tó kù ò ní máa pè ní ẹlẹ́wọ̀n ṣá? Àfìgbà tẹ́ jẹ́ kí nǹkan bàjẹ́ kẹ́ ẹ tó túṣe. Màmá, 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 ìyá Naomi, àsìkò tó yẹ kẹ́ ẹ sunkún kọ́ ni o. Ọjọ́ tó yẹ kẹ́ ẹ sùn gangan lọ́jọ́ tí ọmọ yín kẹ́rù kúrò nílé ọkọ. Ọjọ́ yẹn ló yẹ kó jẹ́ ọjọ́ ìbànújẹ́ fún yín, kẹ́ wá dá padà, kẹ́ sọpọ́tì, kẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọkùnrin yẹn pé kí ló ní kó ṣe tí kò ṣe. Ah, màmá, mo ní kó gbépo sórí èṣù ni. Ah, mo ní kó bọ kínní ni, ó bá náà wọn lè bọ pé kírísítẹ́nì lòun. Ẹ̀yin lẹ̀ wá sọ pé ah, àbà, ibi tá a bá ti ń gbé là ń ṣe orí bẹ̀ tẹ́lẹ̀ kó tó wọ bẹ̀. Ó yá yá, lọ gbépo yẹn. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ má bínú o. Ah, ẹ má bínú o, lóòótọ́ rò lànà bọ̀ ní situation yẹn. Ah, bàbá mi, ẹ má bínú o. Tó dẹ̀ jẹ́ pé ọba Yorùbá, níbi tí Yorùbá ti ṣàn wá, gbogbo ẹ̀yin tí gbogbo àwọn tó ń sọ pé tọba báwo, mo kàn ń wò wọ́n ni, ìyàwó jẹ. Nílẹ̀ Yorùbá yìí, adákẹ́jà ní Yorùbá, adákẹ́jà ní Yorùbá, adákẹ́jà ní Yorùbá. Àgàgà ẹni tó bá wá látòrísun èṣù láàlú ògiri òkò ìbá o. Yorùbá kì í pariwo. Yorùbá can deal with you 1 million years. Tẹ̀tẹ̀ ní mọ̀ pé ọwọ́ ẹni báyìí ló ti ń ṣe. Òun ni mo ṣe máa ń sọ fẹ́yìn èèyàn pé tẹ́ ẹ bá ti notice pé ẹ kọlu nǹkan, ẹ tètè ṣẹ̀bi àgbà o, kíákíá kó tó dújú. Tó bá yẹ pé màmá mi ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá mi Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ nígbà náà, ọ̀rọ̀ ní. Mo kọ́kọ́ fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Àwọn tó ń ti Naomi dà, ṣé wọ́n tẹ̀lé lọ prison? Ṣé wọ́n jọ ń sùn bẹ́ẹ̀ ni? Àwọn tó ní kó máa lọ, àwọn pépéré pè tán lílé ọkọ jókòó sí tán tẹ̀lé káàkiri yẹn. Mo sọ pọ́jọ́ kan bọ̀ tí màá ráyè fọ̀rọ̀ nù yín lára dáadáa, torí mò ń pariwo ńgbà yẹn ní content mo ṣe. Ọ̀rọ̀ tí n bá dá sí, tẹ́ bá ti rí tí mo dá sí online, ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn mo fẹ́ kí àwọn èèyàn kọ́gbọ́n bẹ́ẹ̀ àkọ́kọ́, mo dẹ̀ fẹ́ kó ní solution ẹlẹ́ẹ̀kejì, torí kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni mò ń gbé wá sí online. Mi wà tó yẹ pé màá polówó, bàbá mi, ẹ bá mi bá bàbá lágbájá sọ̀rọ̀, ẹ kíní kan kíní kan. Àmọ́ tẹ́ ẹ ti rí pé ẹlẹ́nu rẹ́ sọ tí ò dẹ̀ ní rí kó má sọ, àmọ́ yóò sọ nǹkan tó ṣe kókó. Bẹ́ẹ̀ ṣe mọ̀ mí for the past 5-7 years náà ni mo ṣe wà, torí pé bọ́n ṣe bí mi ni pé tó o bá ti rí nǹkan tó fẹ́ bàjẹ́, tètè sọ fáwọn èèyàn. Wọn ò wá nígbà o, torí mentality tó wà ní system àwọn èèyàn ni pé tó o bá ti ṣe bí babaláwo kó gbogbo ẹ̀ sáyà kó má ṣe hàn wọn tí ìgbà kó lágbára lákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, tẹnu rẹ̀ ò bá dùn kó mọ parọ́ wọn nígbà. Ẹlẹ́ẹ̀kẹta, tó o bá ti dẹni yẹ̀yẹ́ kó yẹ̀yẹ́ ara ẹ báyìí, àwọn èèyàn tí gbà pé o mọ̀ ṣe. Ó wá jẹ́ ìyàlẹ́nu fún mi pé màmá, tí ẹ bá fẹ́ sunkún, tẹ́ ẹ bá fẹ́ máa sunkún, ẹ wá ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa tó nǹkan tó ti dàrú. Ìyá Naomi, ẹ̀yin mò ń bá sọ̀rọ̀, ẹ wá ọ̀nà tẹ́ máa tó nǹkan tó ti dàrú. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí ti ní àwọn olórí lóríṣiríṣi? Àwọn olórí tí kábíyèsí dẹ̀ ní, ẹni tọ́rọ̀ ń bẹ nípò ẹ̀ tí ò tí ì fẹ́ sọ, wọ́n wà o. Kó má wàá di pé Tadéníkáwò á wá gbé yín ṣépè as grandma lọ́jọ́ iwájú. Màmá, màmá, ẹkún tẹ̀ ń sun yín kọ́ ni solution. Ẹ pàtìjú rẹ́, kẹ́ ẹ lọ sọ́dọ̀ bàbá mi Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀, kẹ́ ẹ lọ tún nǹkan tó ń bẹ̀. Bàbá mi Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ kọ́ ló ń ṣe yín o, ẹ má ṣì mí gbọ́ o. Àmọ́ ibi tó bá ti pè ní orí adé, tó bá ti pè ní ilé àgbà, ilé ọgbọ́n ni o. Ibẹ̀ kò dẹ̀ ṣe é tẹ̀ lójú bàṣàbàṣà, nítorí pé àgbà tó bá jẹ́ ọlọ́gbọ́n a máa wòyàn látòkèrè láti ṣèdájọ́ èèyàn. Kò yé yín?
Mọ́mì, ìdílé ọba, ìdílé ọba, ìdílé ọba ni Naomi ló ti lọ fẹ́ ọkọ. Orí adé ló fẹ́. Gbogbo nǹkan tó máa ń ṣe lórí adé yẹn ní kẹ́ ẹ máa ṣe mà. Ẹni kí mo dọ́jì sọ fún yín ní káwọn èèyàn mọ̀ bá gbọ́. Tẹ́ bá wá kọ̀ tẹ́ ẹ̀ gbọ́, ẹ ní sunkún lórí ọmọ o. Mo fẹ́ sọ kinní kan fún ìyá Naomi. Tẹ́ ẹ bá fẹ́ kí ẹ̀mí ẹ̀ damage, tẹ́ ẹ bá fẹ́ kó pẹ́ láyé, tẹ́ ẹ fẹ́ kí ojú tì àti ronú kó padà pa ọmọ yín, ẹ tètè pé ẹ pè é padà pé má lọ kó ìparun. Actually, to be a single mother is not easy. Ó dẹ̀ tún jó nínú rí, torí mo rí Naomi pé ọmọ dáadáa léèyàn tó ń rò pé ẹnìkan ò jẹun jẹ́ kóun bọ ọmọ dáadáa ni. Ó kù sọ́wọ́ ẹ̀yin tí ọmọ yín tara yín jáde. Ọmọ yín ò ṣé bàbá Ọọ̀ni of Ifẹ̀ máa sọ pé ṣé wọ́n sọ pé kí ọmọ yín lọ gé orí olóyún wá lọmọ yín ṣe sáńlé wọn ni? Torí mò ń sọ̀rọ̀ ńgbà kan, ìyá nǹkan sọ fún mi pé ìfọ̀kànbalẹ̀ lójú. Ṣé ìfọ̀kànbalẹ̀ yẹn ń sìn? Ṣé ò ní? Ibo ni ìfọ̀kànbalẹ̀ wà? Mo tún pàtó sọ pé àjẹ́lé ẹni kú tọnu ọwọ́ àṣà lọ Ghana, ibo làjẹ́ òsì ẹ̀ ṣe já gba kádàrá ibi tó rí bá dání sí. Ẹlòmíì dẹ̀ tí mo tún fẹ́ ṣẹnu rẹ́sọ̀ kan, ẹlòmíì wà tó jẹ́ pé ògo tó gbé wáyé ògo second wife ní but first wife ló fẹ́ jẹ́ nílé ọkọ ní òjò rọ́kọ̀ dọ́là. Ẹ ṣe béèrè ọ̀nà tẹ mọ́ bá ṣìnà. Tó bá jẹ́ pé ẹ ti wo Tadé gẹ́gẹ́ bí orúkọ ọmọ yín, ọmọ ọmọ yín mà, tẹ́ ẹ ti wò mọ́ ní ọ̀fìfẹ́ lára, tẹ́ ẹ ti ní Naomi sílẹ̀kùn ọlá padà sílé ọkọ ẹ, ó yá yá yá, èmi wọn dálé mọ́ṣúlé wa, ó yá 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 padà. Táwọn ẹ̀gbọ́n ẹ̀ náà àtàwọn àbúrò ẹ̀ náà ti tọ́ ti reject ẹ̀, eléyìí ò ní dé bá yín. Bọ̀ gbogbo àwọn tí Naomi ń gbọ́rọ̀ sí lẹ́nu tó fi ń tẹ orí adé bó ṣe wù ú, ẹ má bínú bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o, torí ẹ̀yin lẹni kí n kọ́ lọ ní ọ̀fífẹ́ ọ̀nà ẹjọ́ òdẹ̀ ní ṣe tẹni ká mọ̀mọ́ dá o. Fèékánná gúnra ẹ ná kó tó fi gún ẹni ẹlẹ́ni o, kó lè mọ bó ṣe ń torí nǹkan tẹ́lòmíì ò lè gbà lá máa fi lọ yàn. Ọọ̀ni of Ifẹ̀ ò ní problem pẹ̀lú yín. Kò dẹ̀ sí ìgbà tí Queen Naomi dé ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ tó gba létí rí àbí tó yọ blow tí pé kúrò lọ́dọ̀ mi máa gbá ẹ ní blow, kò tí ì ṣẹlẹ̀ rí. Ìṣe gbogbo alájọ orí Ọ̀jájá Park Show. Irú ẹni bẹ́yẹn tó ti gba kádàrá, tó ti gba kámú, tó ti wò pé tọ́ òun bá wù yẹn ṣe. Adákẹ́jà no be by noise. Mojúbà orí adé o. Ẹni tó bá ṣe ń báyàn pariwo, ó dàbí ipò láìkè èèyàn ni, bọ̀ tí ò bá ti bẹ́ẹ̀ pariwo mọ́, ah, ẹlòmíì lè wòyàn báyìí táyé èèyàn máa fi destroy dànù. Mo fẹ́ kí mọ́mí Naomi kẹ́ lọ tú èrò ara yín pa ni o. Àwa tẹ́ ń pè lórí social media kọ́ la máa bá yín dá sí o. Ìjọba Tinubu ò ráyè sí anybody. Kẹ́kẹ́ kí n máa sòótọ́ ọ̀rọ̀ fún yín. Ṣẹ̀dẹ̀ rí àwọn kábíyèsí tó kù, wọn ò lè sí lẹ́yìn Queen Naomi o. Ṣé ká má tanra wa jẹ? Ẹ̀yin bàbá mi Ọ̀jájá ni wọ́n máa wà ní situation tó wà yìí pé kábíyèsí, ìgbésẹ̀ wo ni ká gbé? Tí kábíyèsí bá ní à, ẹ wo mi ò ní jẹ́ sọ mí lẹ́nu o, torí ìsìn náà máa sọ pé mo tún bẹ̀rẹ̀ o, ó better kí n dákẹ́ kọ́ má bàa sọ pé nǹkan tí mo tún sọ lélẹ̀. Torí ẹlòmíín wà tọ́ni of Ifẹ̀ bá sọ̀rọ̀ orí social media náà lẹ ti máa gbọ́ pé kì í ṣọkọ gidi. Tí ò bá tún sọ̀rọ̀ orí social media náà lẹ máa tún sọ pé ẹ̀ ṣé kò yẹ kó sọ̀rọ̀. Ayé ò balance o. So it's better to do what is in your mind and follow your spirit. Tó ẹ bá ní ẹ fẹ́ máa wo tẹnu àwọn èèyàn, you will confuse. Ọlọ́mọ ayẹ kéèyàn padà ṣiṣẹ́. Bàbá mi Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ tí ò make any speech lórí situation yẹn, ó lè máa ṣe nǹkan yẹn underground pé ẹ ṣáàjọ, ẹ ṣáà má jẹ́ òkú, ẹ ṣàánú mi o, ìyá ọmọ mi ni o. Ìyẹn á ti happen, ìyẹn á ti happen. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ gbàgbé ọ̀rọ̀ orí social media. Ìyẹn á ti ṣẹlẹ̀, á ti make àwọn kọ̀ọ̀kan underground. Orí social media kọ́ láti máa pariwo bí ajá bí gbàgbà pé tó bá fẹ́ ṣe content wá followers ló nǹkan míì, kì í ṣọ̀rọ̀ family oní family. So màmá, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sì ní solution. Ó kù sọ́wọ́ yín, ó kù sọ́wọ́ yín o, ó kù sọ́wọ́ yín o. Ẹ dá adé orí. Kókó ọ̀rọ̀ mi ní tí màá fi parí ọ̀rọ̀. Ẹ dá adé orí padà sílé adé. Ọmọ ọba kì í sùn ta. The more bẹ́ẹ̀ bá ṣe fún Yorùbá léèwọ̀ jẹ, the more bá yẹn ṣe máa destroy. Tó bá yẹ pé nǹkan tẹ́ fẹ́ kí n sọ fún yín ni ẹ kí n tètè yá máa sọ fún yín. Èmi ni mo lè bá yín sọ̀rọ̀, kò sí nǹkan tí bá ńlá kó bá ńlá ẹnikẹ́ni lè fi mí ṣe. Tẹ́ bá torí òótọ́ ọ̀rọ̀ mi tó bá yẹ kó lágbára jù mọ́ mi, ọjọ́ tẹ́ bá rí mi ẹ má kí mi, mi ò mind. Ire o.